Asalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Aláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹ́ ìjẹtàn Ọlọ́run Ọba kí ó máa bá ẹ̀mí àti yín, kó máa bá wa gbé. Tí a bá wojú fọ́nrán mi, ẹ̀ẹ́ rí gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, látòrí bàbá wa Sheikh Muyideen Ajani Bello, kí Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Olóyè Sunday Igboho náà ń bẹ ń bẹ̀, Akéwùgbà Gold wọ́n wà ń bẹ̀, Takuti Jésù ń bẹ ń bẹ̀, Imam Abdulkabir Al-Markasi ń bẹ ń bẹ̀, Afa Saheed Shittu náà wà ń bẹ̀, àti bàbá onílẹ́mọ̀ tí ó wà ń bẹ̀ yẹn. Gbogbo wọn ni wọ́n wà ń bẹ̀. Kí ló fà á tí mo fi kó gbogbo wọn jọ sí ojú fọ́nrán mi? Gbogbo ẹ̀ ní màá ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí bàbá Takuti Jésù. Bàbá Takuti Jésù, tí ẹ bá rí fídíò yìí, ẹ kọ́kọ́ wọnú péèjì mi, kẹ́ lọ wo profile mi. Èmi ò kí ń tàbùkù èèyàn rárá, ṣùgbọ́n gbogbo nǹkan kí nǹkan tí èèyàn bá fẹ́ fi sọ nǹkan tí ò yẹ nípa ẹ̀sìn mi, àwa máa ń defend ẹ̀, nítorí pé tí ẹ bá sọ nǹkan tí ò yẹ kẹ́ ẹ sọ nípa ẹ̀sìn wa, àwa á sọ fún yẹn pé kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó dá mi lójú pé ẹ ní àwọn ọmọ tó dàgbà tí wọ́n ń wò yín. Kò yẹ kí àwọn ọmọ yín máa wò yín bí wọ́n ṣe ń wò yín yẹn, nítorí pé ó yẹ kí wọ́n lè pè yín ṣàkíyèsí, kí ẹ tanná sójú, kí ẹ wá máa tan, kí ẹ tan kámẹ́rà sí ojú, kí ẹ wá máa sọ wípé àwọn ẹ̀sìn kan, àwọn tó ń polongo kan máa fọ́mọ ọdún 6, àwọn tí wọ́n ń bá adélébọ̀ sùn, tó ń bá àwọn èèyàn kan sùn nínú menstruation àbí nǹkan kan. Gbogbo àwọn ìsọkísọ tí ẹ̀ ń sọ wọ̀nyí, ṣé ẹ ní ẹ̀rí fún? Ṣé ẹ mọ̀ wípé bí ẹ ṣe máa ń bẹ̀rẹ̀ rèé o, bó ṣe máa ń bẹ̀rẹ̀ lélẹ́yìí? Nígbà tí ẹ bá bẹ̀rẹ̀, tí mùsùlùmí bá wá dìde wípé rárá, ẹ̀yin tẹ́ ń sọ yìí kò rí bẹ́ẹ̀, ẹ wá máa sọ pé ẹ̀sìn jàgídíjàgan. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, ó yẹ kí ẹ lè mọ̀ ọ́nà ọ̀hún. Ọmọ ọdún mélòó ni ìyá Jésù wà nígbà tó lóyún Jésù tó fi bí Jésù? Ọmọ ọdún mélòó ni? Kí lọ́jọ́ orí ẹ̀? Tẹ́ ẹ bá fẹ́ máa sọ̀rọ̀ nípa ọjọ́ orí àwọn tànà, tẹ́ ẹ fẹ́ máa fẹ́ sọ̀rọ̀, kí lọ́jọ́ orí ìyá Jésù nígbà tí ó fi lóyún Jésù? Ẹ jẹ́ àgbà pé oyún ẹ̀mí mímọ́ lóní. Àsìkò tó lóyún ẹ̀mí mímọ́ yẹn, tí ò bá yẹ kó lóyún lásìkò yẹn, oyún ẹ̀mí mímọ́ ò ní dénú ẹ̀ náà, oyún ẹ̀mí mímọ́ ò ní dénú ẹ̀. Ọmọ ọdún mélòó ló wà? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé kò sí pé ká pa á, ká pa ìlú run, ká pa obìnrin, ká pa ọkùnrin, ká pa ọmọdé, ká pa àgbàlagbà, ká pa àwọn tí wọ́n mú ọmú lọ́wọ́ nínú Bíbélì? Ṣé kò sí bẹ́ẹ̀ nínú Bíbélì ni? Tẹ́ ẹ bá ń sọ pé ẹ̀sìn kan ń sọ pé kí wọ́n pa á, ṣé kò sí bẹ́ẹ̀ nínú Bíbélì? Ẹ dákun, ẹ wá sọ fún mi. Ẹ sọ pé Old Testament, ẹ̀yin lẹ máa ń yà lọ́tọ̀ọ̀tọ̀. Àwa ò ya Old, àwa ò ya New, àwa ò pín Quran tiwa sí méjì. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé nígbà tí ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ wá máa mú gbogbo ẹ̀ papọ̀. Ẹ̀yin lẹ ń ya Old and New Testament lọ́tọ̀ọ̀tọ̀. Bàbá takú ti Jésù, ẹ takú ti Jésù yín lọ́rùn. Àtẹ̀yìn àti aláṣẹṣe tí ẹ bá ra yín ṣe, ẹ máa bára yín ṣe. Ẹ má yà bàrà wá sínú Islam o, nítorí pé tẹ ẹ bá ṣe, ẹ máa tẹ̀sí ni o. Ìyẹn ti yín bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú orí, ẹ kú yíyọ tí Ọlọ́run ọba yọ yín. Ẹ dákun, nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi pín fídíò yìí kó dé ọ̀dọ̀ Sunday Igboho. Olóyè Sunday Igboho, àá, ṣé bó ṣe máa bó ṣe rí náà rèé? Ọ̀rọ̀ tá a jọ sọ lánàá, ó ti wá di lénìí, ó ti wá di bá mi. Ẹ lè máa wò pé ọ̀rọ̀ wo lèmi àti yín jọ sọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ níwájú bàbá wa Fọdílàtì Sheikh Muhyiddin Ajani Bello, bàbá ti wá kúrò láyé, ọ̀rọ̀ yẹn ti wá di bá mi. Olóyè Sunday Igboho, ẹni bá fẹ́ jẹ́ aṣíwájú, ẹni tó bá fẹ́ jẹ́ aṣíwájú kò ní jẹ́ alágàbàgebè, kò ní sọ yìí kó máa sọ yìí, kò tún ní dúró síbí. Ẹni tó bá jẹ́ aṣíwájú, ó máa ń dúró lórí òdodo ni, ó máa ń dúró lórí ẹyọ kan ni. Ẹ jẹ́ kí n rán yín létí àwọn nǹkan kankan. Màá rán yín létí àwọn nǹkan méjì. Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́hun, ẹ̀yin tẹ́ fẹ́ bá mi wo fídíò yìí, ẹ má wò pé ó gùn, ẹ bá mi pín in. Olóyè Sunday Igboho, ní ọdún kan, ẹ sọ̀rọ̀ kan, ẹ nígbà tí ẹ̀ ń wá ọ̀nà láti mọ bàbá wa Shehu Muhyiddin, ẹni kó tó dìgbà yẹn, ẹ kéré púpọ̀, ẹ̀yin pẹ̀lú bàbá yín ẹ máa ń lọ oko, pé tí ẹ bá ti wá dé látoko, pé àáfàá kan ó máa ń wá síwájú ilé yín, àáfàá yẹn máa ń mú ọ̀pá lọ́wọ́, ó máa ń wé láwàní, a máa ní àwọn ẹlẹ́bọ iná lè máa kú sí. Gbogbo ìgbà ló máa ń ṣe wáàsí yẹn. Ẹ wá ní ọjọ́ kan, ẹ dé látoko pẹ̀lú bàbá yín, pé àáfàá yẹn bá tún bẹ̀rẹ̀ ní bàbá yín bá sọ fún ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ pé ẹ lọ nà àáfàá yẹn, pé ńgbà tí ẹ nà, ẹ gba pọ̀pá ọwọ́ ẹ̀, ẹ tú láwà ní orí ẹ̀. Ẹ wá ń bi bàbá yín pé àkí ló fà á tí ẹ fi sọ pé kán lọ nà án? Ọ ní bàbá yín wá sọ pé ẹni tẹ́ ń wò yẹn kì í ṣàfà, ẹni tó ń sọ wípé ẹlẹ́bọ máa kú síná, pé ní ìjẹta oníjẹta yìí àwọn rí níbi tó ti ń ṣe ìpèsè.
Pé torí ẹ̀ làwọn ṣe sọ pé kẹ́ ẹ̀ nà án, pé eléyìí ò kì í ṣàfà. Ẹ wá ní bàbá yín wá sọ fún yín pé àáfàá kan ń bẹ lásìkò yẹn, wípé àáfàá yẹn, gbogbo àwọn wà láyé, àwọn ò sí láyé, ẹ̀ ń láti mọ àáfàá náà. Ó wá jẹ́ bàbá wa Muhyiddin Ajani Bello ni wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ wá ní ẹ̀ ń wá gbogbo ọ̀nà, ẹ sọ ọ̀rọ̀ lọ bí ọ̀rọ̀ ṣe dí ọ̀rọ̀ ọ̀dọ̀ Ọbásanjọ́, bó ṣe ní ọ̀rọ̀ Oyinlọ́lá ní Òṣogbo, tó ṣe wípé ó wá dí ọ̀dọ̀ Tokyo, kí Tokyo tó wá introduce yín sí bàbá wa Muhyiddin Ajani Bello. Wọ́n á ní ní ọjọ́ kan pé wọ́n invite bàbá Muhyiddin Ajani Bello, pé ẹ̀yìn kiri náà ń gbà náà, pé ayé ò tí ì dá yín mọ̀, pé wọ́n kọ́ Central Mosque kan ńlá sí ibẹ̀, pé àwọn mùsùlùmí ìlú Ìgbòho wọ́n sì bẹ̀rù ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè ní Jàgbó Eléégún, pé wọ́n bẹ̀rù ẹ̀ púpọ̀, pé ńgbà tí wọ́n fi gbogbo àwọn èèyàn, wọ́n fi gbogbo wọn hàn, wọ́n fi wọ́n hàn, wọ́n fi wọ́n hàn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n wá fi Jàgbó Eléégún wọ́n fi hàn, pé ńgbà tí ó dé ibi tí ọ̀rọ̀ bàbá wa Sheikh Muyideen Ajani Bello, kí Ọlọ́run ọba kó bá wa kẹ́ wọn, nígbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n wá ní ẹ̀yin mùsùlùmí ìlú Ìgbòho, ìpè nígbà tí ẹ̀ ń fi tẹ́ ń ṣe àfihàn àwọn èèyàn lẹ́ẹ̀kan, ẹ ṣàfihàn wọn lọ títí, ẹ wá ṣàfihàn ọ̀gbẹ́ni kan, ẹni Jàgbó Eléégún, ẹni eléégún iná ni. Ẹ wá sọ pé ẹ wá mú yẹn wá síbi tí ẹ ti fẹ́ ṣí mọ́ṣáláṣí. Ẹ mọ̀ pé ẹni tó ń gbé eégún iná, iná náà ló máa wọ̀, yóò wọná láyé, ó ti wọná láyé, yóò wọná náà lọ́jọ́ ìgbéǹdàlẹ̀ kìyàmọ̀ ni. Ẹni bàbá Sheikh Muyideen ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní ọjọ́ náà. Ẹni Jàgbó bínú, ó bínú, ó kúrò lágbo, wípé gbogbo àwọn àfáà náà tó wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti ń túká, àwọn kan ti ń sá lọ, torí pé bí Jàgbó ṣe lọ yẹn, nígbà tó bá máa fi padà dé, nǹkan yóò dàrú. Ẹni ẹ gun ọ̀kadà, ẹ tẹ̀lé Jàgbó Eléégún, ẹ tẹ̀lé, ẹ wá yà. Nígbà tẹ yà ńlé, ẹ lọ bá bàbá yín, ẹ sọ pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, wípé bàbá kan, bàbá àfáà náà, wọ́n wá o. Wọ́n ní bàbá yín sọ fún yín pé àfáà tí àwọn ń sọ nìyẹn. Wọ́n wá ní bàbá yẹn pé ó mà ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sí Jàgbó Eléégún, pé Jàgbó sì ti bínú, pé bó ṣe lọ yẹn yóò dán nǹkan wo. Ẹ wá ní bàbá yín sọ ní ọjọ́ náà wípé 100 Jàgbó Eléégún kò lè fi bàbá Muyideen, kò lè fi ṣe nǹkan kan. Ẹ wá ní nígbà tí ẹ ń lọ, àwa ní bàbá yín wá sọ pé kó máa lọ ń sìn yín, kó lọ wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ wá ní ẹ dé junction kan, wọ́n ń pe junction yẹn ní Àgbẹ̀ni tí ó yá, pé nígbà tí ẹ débẹ̀, Jàgbó Eléégún pẹ̀lú ìgbàdíndì ó fẹ́ padà sí ibi tí bàbá Muyideen tó ti ń ṣe wáàsí. Ní junction yẹn lẹ sọ pé ó ti kán lẹ́sẹ̀. Láti ibẹ̀ yẹn náà ti gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Bàbá Muyideen sì ń ṣe lecture wọn lọ, gbogbo ibẹ̀ yẹn pa lọ́lọ́. Ẹni ẹ tún padà lọ sílé, ẹ lọ sọ fún bàbá yín. Wọ́n ní bàbá yín sọ fún yín pé àwọn ò ti sọ fún ẹ wípé kò sí nǹkan kankan, 100 Jàgbó Eléégún kò sí nǹkan tó fẹ́ fi bàbá Muyideen ṣe. Ẹ wá nítorí ẹ lẹ ṣe gbà fún wọn, ẹ gbà fún Ọlọ́run ọba lára wọn. Ẹ sọ fún bàbá Muyideen bí wọ́n ṣe ṣe tí wọ́n jẹ́ kí ẹ di onílé ní ìlú Ìbàdàn. Ẹ sọ wípé kódà ẹ fi tàwọn pásítọ̀, ẹ fi wọ́n ṣe rárá, pé bàbá Muyideen ni ẹ gbà fún. Ibi tí mo wá ń lọ nínú ọ̀rọ̀ mi ni pé ọ̀gbẹ́ni onílẹ̀mọ̀ yìí ó wá dúró níwájú yín, ó ń sọ pé àwọn ọmọ ẹrú wọ́n ti gbà wájú, àtàwọn ọmọ ẹran wọ́n ti gbà wájú. Àwa dẹ̀ mọ̀ yìí pé wọ́n sọ pé àwọn mọ̀ yìí pé àwọn ẹlẹ́bọ làwọn ní ẹ̀yin náà ń ṣe bẹ́ẹ̀ ni. Ṣé ẹ ti gbàgbé ọ̀rọ̀ bàbá Sheikh Muyideen tẹ́ sọ ni? Olóyè Sunday Igboho, àà, kí ló dé? Kí ló dé? Tẹ́ ẹ̀ bá tiẹ̀ sọ pé ẹ ń ṣe mùsùlùmí, àwa mọ̀ pé ẹ kì í ṣe mùsùlùmí, ṣùgbọ́n ẹ lè sọ pé rárá, má sọ̀rú ẹ̀. Ẹni tó bá ń já síwájú kò ní jẹ́ kí àwọn èèyàn kó dúró níwájú òun kí wọ́n máa sọ ìsọkúsọ nípa kọ́ máa ọmọ ẹrú, àwọn ọmọ ẹrú, àwọn ọmọ ẹran, àwọn wo lọ, àwọn ọmọ ẹrú, àwọn ọmọ ẹran tí wọ́n dúró tẹ̀yìn náà ń sọ pé bẹ́ẹ̀ ni o, òdodo ọ̀rọ̀ ni wọ́n sọ. Kò yẹ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho, ṣèbí Saheed Shittu, ṣèbí ọ̀rẹ́ lẹ́jọ́ jẹ́, wọ́n ń pè yín lẹ́gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n òun, ó súnmọ́ yín. Ṣé Saheed Shittu, ṣé ẹlẹ́bọ ni Saheed Shittu ni? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kẹ́ ẹ rò, kò yẹ kẹ́ ẹ rò títà náà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní ṣẹ̀sìn Islam, a sọ pé Islam kọ́ ló ń wáyàn, ẹni tó bá fẹ́ ṣoríire ló máa wọnú Islam. Ó yẹ kẹ́ ẹ sọ fún ẹni yẹn ní pé kò gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ṣe rí nínú àwọn tí wọ́n ń sọ yìí pé ọmọ ẹrú, ọmọ ẹran, àwọn àáfàá Akéwùgbà Gold náà ni wọ́n lọ sọ́dọ̀ olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho, ṣe é gbàgbé ni? Ṣe é rántí ńgbà tí ẹ sọ pé ẹ̀ ń ja ìjà Mọdákẹ́kẹ́, ẹ ní Ọlọ́run Ọba nìkan ṣoṣo lọ́ba tó tóbi jùlọ. Ṣe é rántí ọjọ́ tí ẹ sọ? Àwọn èèyàn kan wá dúró wájú yín, wọ́n sọ pé ẹlẹ́bọ ni àwọn. Ẹ sọ fún wọn pé Ọlọ́run Ọba tóbi jù bẹ́ẹ̀ lọ. Àbẹ́ ẹ̀ mọ̀ pé Ọlọ́run Ọba ló fara hàn yín gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ ni? Ẹ jẹ́ kí n tó rán yín létí nǹkan tí ẹ sọ. Ẹ rántí ńgbà tí ẹ sọ pé ẹ̀ ń jàjà Mọ̀dákẹ́kẹ́, pé ẹ̀yin lè líìdì ẹni wèrè kan gbé ẹbọ sórí ẹni, àwọn èèyàn bá pè yín pé wọ́n ti ń gbẹ́bọ bọ̀, wọ́n ti fẹ́ gbẹ́bọ wọ̀lú. Àwọn èèyàn ti yìnbọn kàkàkàkà kàkàkàkà. Wọ́n ní ẹ bá sáré débẹ̀, ẹ bọ́lẹ̀ lórí ọ̀kadà, ẹ kì ìbọn, ẹ pe gbólóhùn, ẹ ṣe gbogbo ẹ̀, ẹ bá gbé ìbọn fún un gbà gbà. Oníyọkọ̀ ń bọ̀ ni nígbà tó máa rìn súnmọ́ yín, tẹ́ ẹ ní kẹ́ ẹ rọ amú báyìí, wèrè ni. Bí ẹ bá gbé títóbi sọ́lọ́run, gbogbo ìbọn tí ẹ yìn fún wèrè lọ́jọ́ òun àná, ayẹta wo ni wèrè lò tí ìbọn náà tí ò fi wọ́ lára? Ẹ fi sọ pé títóbi fọlọ́run, ẹ ti gbàgbé Ọlọ́run Ọba náà ni. Olóyè Sunday Igboho, àá bàbá wa Ọba Olúbàdàn, bàbá wa Ọba Rasheed Ládọjà, ẹ lè sọ pé nítorí pé wọ́n jẹ́ ọba, wọn ò lẹ́sìn. Àwọn fúnra ara wọn gan ò ní sọ pé àwọn ò lẹ́sìn, torí pé mùsùlùmí òun ni wọ́n kí wọ́n tó di ọba. Bó ṣe wá di ọba yẹn, kò sí nǹkan tó sọ pé ọba ò lẹ́sìn. Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ọba lẹ́sìn, ṣùgbọ́n gbogbo tìlú òun náà ni ọba ó ṣe. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ṣe bí bàbá yìí náà ló lọ bá yín plead níwájú àwọn tó ṣe pé níwájú bàbá wa, olórí orílẹ̀-èdè wa, bàbá gbogbo àwọn ọmọ dáadáa, Bọ́lá Ahmed Tinubu. Ṣé ẹ mọ̀ pé mùsùlùmí ni bàbá ọ̀hún? Èèyàn kan wá dúró wájú wọn, wá sọ pé àwọn ọmọ ẹrú, àwọn ọmọ ẹran, ẹ̀dẹ̀ ń dúró, ẹ̀dẹ̀ ń gbà á gbọ́, ẹ̀dẹ̀ ń dáhùn, ẹ̀dẹ̀ ń sọ pé bẹ́ẹ̀ ni o. Olóyè Sunday Igboho, bí èèyàn bá máa di aṣíwájú, aṣíwájú ńlá ti balance ni. You need to be balanced. Tẹ́ ẹ̀ bá balance, ẹ lọ béèrè ìtàn lọ́wọ́ àwọn tí wọ́n mọ ìtàn nípa nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn aṣíwájú tí wọ́n ò balance lọ́jọ́ wọn àná, kí ni nǹkan tó padà ṣẹlẹ̀ sí wọn. Àwọn ò fẹ́ kí aburú ṣẹlẹ̀ sí anybody, ṣùgbọ́n ẹ dúró déédéé o. Ẹ ń bá dúró déédéé, òun náà Ọlọ́run Ọba máa ń wà pẹ̀lú ẹ o. Ọlọ́run Ọba ní yansurukumullahu fala ghaliba lakum. Ọlọ́run Ọba ní èmi Ọlọ́run Ọba tí n bá ràn yín ṣe, kò sí ẹni tọ̀hún tó lè borí yín. Wa in yakhzalukum. Ọlọ́run Ọba ní ọjọ́ tí n bá yẹpẹrẹ èèyàn, tí n bá yẹpẹrẹ èèyàn, tí n bá jáwọ́ nínú ọ̀rọ̀ èèyàn, famadha alladhi yansurukum min ba'di, tálẹ́ni tọ̀hún tó lè ràn ẹni tọ̀hún lọ́wọ́? Kò sí ẹni náà. Ẹ̀yin àfa àti ẹ̀pẹ̀rẹ̀ yín ní ẹ̀yin oníwàásí tẹ́ ń joyè oníwàásí, tẹ́ ń joyè gbogbo ẹ̀ káàkiri, tẹ́ ẹ jẹ́ òkúrú agbádá lásán lásán, ẹ dákun, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ṣé irú bàbá wa Muyideen ló kù láàrin yín tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ òdodo òdodo? Olóyè Sunday Igboho sọ wípé òun gbé $500,000 lọ sí ọ̀dọ̀ bàbá wa ṣé Muyideen ni pé owó tí òun gbà nínú àdúrà tí ẹ ṣe fóun, wọ́n ní bàbá tún fún àwọn ní ₦100,000 pé lọ fi kún fi kún, lọ fi ralẹ̀, kó lọ fi kọ́lé, pé owó yẹn làwọn fi bẹ̀rẹ̀ ilé táwọn fi parí ilé láàrin oṣù 6. Ṣó kúrú ẹ̀ láàrin yín? Ṣó kúrú ẹ̀ láàrin gbogbo ẹ̀yin àfa wọn yìí? Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ dákun nítorí tọlọ́hun. Islam ẹ̀sìn tiwa ni o, ẹ̀sìn òdodo ni, ẹ̀sìn tọ́lọ́hun Ọba fún wa pé kí a máa ṣe ni. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ tẹ̀ wá bàṣubàṣu, á sọ fún bí ó ṣe jẹ́. Àtèmi àtìyín, Ọlọ́run Ọba jọ̀ọ́ kó má ṣe ìṣàánú wa nínú Ramadan ní àwa yìí. Ọlọ́run Ọba jọ̀ọ́, àti ìbẹ̀rẹ̀ Ramadan náà, Ọlọ́run má ṣe jẹ́ kẹ́mi wa rẹ̀ yẹn ṣe. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ máa gbádùn wa dáadáa, kó máa pàdé wa ní péèjì wa láago 5 sí aago 5 6:30 ní gbogbo ojoojúmọ́. Ọlọ́run Ọba jọ̀ọ́ má ṣe ìṣàánú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin, alhamdulillahi rabbil alamin.